Mo kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ọdẹ ọdún bí. Ọ̀rọ̀ tí mo mú wá tí mo fẹ́ kí á ní àgbọ́yé, gbogbo ẹ̀yin ọlọ́pọlọ onílàákàyè pátá, ẹ dẹ̀ bá mi pín ọ̀rọ̀ yìí. Fọ́tò arábìnrin tí ẹ̀ ń wò yìí, òun ni wọ́n pè ní olópin rẹ̀ ní blogger kan tó wà ní UK tó jáde ní kòpẹ́kòpẹ́ yìí fún Oríyọmí Hamzat. Ó ní Oríyọmí Hamzat ń lara, ó ń jealous, ó fẹ́ kí Àgbàlá Gabriel ó ṣubú. Facebook Àgbàlá Gabriel tí wọn ò lè wọ online, tí Facebook tì, ó ní Oríyọmí Hamzat ni ó wà nídìí ẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ yìí ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Iṣẹ́ ìwádìí mi jẹ́ kó yé mi wípé arábìnrin yìí, ejò lọ́wọ́ ná lọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀. Gbogbo wa la mọ̀ pé ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yàtọ̀ sí pé ń ṣe charity ńlóríyọmí tó bá yàn ọ́ jẹ. Ẹ wo orú ọ̀rọ̀ Timothy tí ń bẹ ní court lọ́wọ́lọ́wọ́. So iṣẹ́ ìwádìí mi jẹ́ kó yé mi wípé irú arábìnrin ni wọ́n fẹ́ lò, ni wọ́n ń lò láti confuse ẹ̀yin followers Oríyọmí Hamzat. Ṣùgbọ́n ìbá wa dára kí ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo ìtẹ́ ń gbọ́ wa, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ó, kẹ́yìn náà ronú lórí ọ̀rọ̀ tarábìnrin yìí tó gbé jáde. Ó padà ṣe program lálẹ́ àná wípé Alhaji Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, wọn bá àyà fọ́tò, wọn bá ṣe fídíò pọ̀, òun máa máa jáde fún ni. Torí kíni? Agbanilójú ọmọ ti bípò yọ tálánà tárára ń ro. Lótìtọ́ láyé Oríyọmí Hamzat jáde tó advice Àgbàlá Gabriel, ó sì ó fún lọ́dẹ̀, ó sì kí ni, kì í ṣe pé wọ́n ṣépè fún wọn àbí wọ́n bá wọn jà kọ́. Ṣùgbọ́n ó ṣe mí lẹ́nu gbogbo ibi tárábìnrin yìí ti rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ tẹ̀ ń fọ́tò rẹ̀, gbogbo ohun tó ń hun mọ́ra wọn, ó yà mí lẹ́nu ibi tó ti rí. Gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ má tẹ̀lé rò ó. Mo mọ̀ wípé ẹ̀yin ọlọ́pọlọ ilẹ̀ ń gbọ́ Alhaji Oríyọmí, ẹ̀yin onílàákàyè ilẹ̀ ń gbọ́ Alhaji Oríyọmí, ẹ̀yin tẹ́ nímọ̀ ilẹ̀ ń gbọ́ Alhaji Oríyọmí. Láṣẹ lọ́wọ́ Elédùmarè tí yín ò ní bàjẹ́. Ṣùgbọ́n arábìnrin yìí, ìbá dáa bá a ṣe sìnkú òní lásìkò ọ̀la. Mo jẹ́rìí Àgbàlá Gabriel gangan ò jẹ́ tẹ̀ lọ́rọ̀ rú yín, torí wípé tẹni tó dé la rí òun, tó bá padà yà ẹ́ ṣerú ẹ̀ fáwọn náà. Kò dájú pé lọ́kọ ńlé, kò dájú wípé ó lọ́kọ nílé àbó ní alámọ̀ràn gidi. Èèyàn ò ní ní ọkọ kó lálámọ̀ràn gidi àbí kó lóbi gidi kó wá bọ́ sórí social media láti wá dojú ẹni tó Lódùmarè gbéga láti wá jábọ́. Torí ìdí èyí, ẹ jẹ́ ká rò dáadáa. Ìbá wá dáa kó ṣàtúnṣe kó tó pẹ́, torí pé irú yín padà máa ń sunkún gbẹ̀yìn ni. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, a ò ní ṣubú ẹ̀mí, a ò ní ṣubú ara. Ẹ̀yin olólùfẹ́, kò sí ní tó jọ o. Gbogbo ń tárábìnrin yìí sọ nípa Oríyọmí Hamzat pátá, irọ́ ni, irọ́ ni. Wọ́n sanwó fún un láti dojú Oríyọmí Hamzat kodò ní adániwáyé ò sì ní jẹ́. Gbogbo àwọn tó Olódùmarè ti lò tí ó ti gbéga látara Oríyọmí, ẹlẹ́dàá wọn ò ní sùn. Gbogbo àwọn tí ń jà fún láyé, ẹlẹ́dàá wọn ò ní sùn. Ọba tó ní wá yóò bá wa ṣe, ìlọsíwájú rẹ̀ yóò dé bá wa. Gbogbo ẹ̀yin bloggers tẹ́tún wá lè fara pẹ́ tẹ́ lè kú mbẹ́, iṣẹ́ tẹ́ fi jèrè ọmọ ní kẹ́ ẹ máa ṣe o. Iṣẹ́ tẹ́ fi jèrè ọmọ ní kẹ́ ẹ máa ṣe, torí pé bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀, ẹlẹ́bọ̀rọ̀ ẹlẹ́bọ̀ ẹlẹ́bọ̀ ṣiṣẹ́.